Ní ìtẹ̀síwájú àkànṣe ètò ọdún Iléyá ọdún 2020, léyìí tó ṣe wípé Glory TV, an online television station, ló jáde láti lọ bá àwọn èèyàn láàrin ìgboro, láàrin ìlú Abẹ́òkúta, láti bẹ̀rẹ̀ bí ọdún Iléyá ṣe ń lọ àti àwọn àmọ̀ràn tí wọ́n ní fún àwọn ará ìlú. Ní báyìí, a ti wà ní ilé alága ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, ìyẹn Bami Honourable Semiu Bọ́lá Lawal. Ilé wọn ní a wà yìí láti lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Lórí Glory TV lẹ́tí lè ní àǹfààní láti máa mọ ohun tí ó ń ṣẹlẹ̀ wọ̀nyí. Ẹ máa bá wa ká lọ.
So ẹ jẹ́ kí n máa kí wa káàbọ̀ sí àkànṣe ètò èyí tí iléeṣẹ́ Glory TV, which is online TV station tí a mọ̀ sí Ògo Ayọ̀ Channel, tí wọ́n gbé kalẹ̀ pàápàá jùlọ fún ti ọdún Iléyá 2020. Àti wọ́n wà pẹ̀lú bàbá wa tí wọ́n jẹ́ transition chairman fún ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, ìyẹn adelé alága fún ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ ni àwa bí a ṣe sọ̀rọ̀ yìí, Honourable Semiu Bọ́lá Lawal, a kú dédé wòye sir.
Káàsán.
Tó a ti láǹfààní láti lọ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá lọ́tùn-ún, ìmáàmù lósì, lórí ti àìsàn tó gbajúgbajà lákòókò tá a wà yìí jákèjádò gbogbo àgbáláyé tá a pè ní COVID-19, àwọn kan sì ń pè ní coronavirus. Láti lè dènà ẹ̀, àkókò iléyá la wà yìí, ìtúnu ààwẹ̀ wá, eré làwọn èèyàn pè é. Bákan náà Christmas, ohun tí à ń pè ní Easter, òun náà wá, àwàdà lápè. Iléyá ló ti dé yìí. A láǹfààní láti kí yídì láti bí oṣù mélòó fún inú Jímọ̀ láti bí oṣù mélòó kan. Bá tó wá wò ó, ìdì ló tún dé nínú ọdún ti iléyá yìí, Eid Fitri 2020, a tún láǹfààní láti lọ sí Eid láti lọ kírun. Wọn ní kólúkúlùkù wa kò kí nínú ilé wa. Kí ni nǹkan tí ẹ lè sọ lórí ilé ìsà?
Ẹ ṣé lóòtú, àdúpẹ́ pọ̀, a kú ọdún, ẹ̀mí wa náà aṣọ́pọ̀ ẹ̀. Lórí ọ̀rọ̀ àrùn coronavirus yìí tí wọ́n ń pè ní COVID-19, ó jẹ́ nǹkan tí ó fa ìfàsẹ́yìn bá gbogbo àgbáyé, ó dẹ̀ jẹ́ kó sí ìlú kan tí ó kàn bẹ́ẹ̀. Nǹkan tí ó wà ní ọ̀dọ̀ tiwa níbí yìí sì ni pé láti gbogbo wa láti ṣọ́ra wa, láti rí pé a jẹ́ kí àrùn yìí kó bẹ̀rẹ̀ sí kó túbọ̀ tẹ̀síwájú. Àwọn nǹkan oríṣiríṣi ní ìjọba ti kà kalẹ̀, àwọn elétò ìlera ti gbé kalẹ̀ lágbàáyé tí ó yẹ kí á tẹ̀lé láti fi lè dẹ́kun àrùn ìjàmbá burúkú yìí.
Ẹ ṣeun. Ìpínlẹ̀ Ògùn tá a wà yìí, ó jẹ́ ìpínlẹ̀ Ògùn kan tí ó jẹ́ pé ìpínlẹ̀ tó jẹ́ pé wíwọlé jíjáde ó wọ́pọ̀ ní àárín ẹ̀. Ìjọba tí a wá wà lóde òní, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ẹ̀mẹ́fà, wọ́n wá ṣòfin wípé àkókò tí a wà yìí, lílọ bíbọ̀ kó má sí láàárín Sátidé sí ọjọ́ Sunday láti bí oṣù mélòó kan, tí ó sì ṣe bẹ́ẹ̀ wọ ọdún iléyá tí a wà nínú ẹ̀ yìí. Kí ni nǹkan tí ẹ lè sọ torí gbèdéke ìgbà tí a ó rìn dà, ìyẹn yóò dópin lónìí, tó bá di ọ̀la, ohun tí à ń pè ní lockdown á tún tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Ògùn, ìjọ ẹ ti ní àwọn ètò kan tí ẹ ti pèsè sílẹ̀ láti dènà lílọ bíbọ̀ àti àwọn èèyàn tó ti wọlé, àlejò ti wà láàárín àwọn onílé báyìí, láti dẹ́kun àìsàn burúkú tá à ń pè ní COVID-19?
Nǹkan tí ká dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, fún àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé láti rí pé àrùn burúkú yìí kò tàn kálẹ̀ ju bó ṣe yẹ mọ́ lọ ní ìpínlẹ̀ Ògùn. Nínú ọdún yìí bá a ṣe wà ní ìsìn, àwọn nǹkan tí wọ́n dẹ̀ tún gbé, tí wọ́n sọ fún wa pé yàtọ̀ sí Èní tá a fẹ́ ṣọdún tí wàá dọ̀là kí gbogbo wa tún gbélé ayé, kí gbogbo wa tún kú láyé. Oníkálukú gbélé sílé ẹ̀ ni láti dẹ́kun àrùn burúkú yìí ni. Àwọn nǹkan tí àwa náà dẹ̀ ti ń pèsè sílẹ̀ ni pé láti jẹ́ kí à ń sọ fún gbogbo àwọn èèyàn wa, àwọn tó wà ní àtàwọn tó ń dé láti ilẹ̀ òkèèrè, láti rí wípé gbogbo àwọn nǹkan tí wọ́n ní ká bọ̀wọ̀ fún, gbogbo ẹ̀ ní a tẹ̀lé, gẹ́gẹ́ bí ká bo ẹnu àti imú wa, ká dẹ̀ máa rí pé à ń fọwọ́ wa nígbà gbogbo pẹ̀lú ọṣẹ, ká dẹ̀ máa fi kíní ìfọ ìnuwọ́.